Back. This is Arole. You are welcome back. This is Arole Baba 1010 TV. Brings you legit and confirm about Yoruba Nation. We are in Èyí ni Super Mega Rally ti ìlú Ọ̀yọ́. Super Mega Rally ìlú Ọ̀yọ́. Lórí ìkànnì Àrólé Baba 1010 TV. Yorùbá Nation, no going back.
Wọ́n yí débi ọ̀jọ̀ba ẹ̀sọ́ fáwọn ọ̀làkadà yìí.
Àwọn ènìyàn sọ wípé Yorùbá Nation làwọn fẹ́. Kí lẹ fẹ́ sà? Wọ́n ní Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation, no going back. Yorùbá Nation now now. Yorùbá Nation, no going back. Yorùbá Nation now now. Wọ́n ní Yorùbá Nation la fẹ́. A ò ṣẹrú mọ́.
Gbogbo Ọ̀yọ́ ló sọ pé Yorùbá Nation la fẹ́.
Wọ́n ní Yorùbá Nation la fẹ́.
No going back.
No going back. A ò ṣẹrú mọ́.
No going back.
No.
No going back.
No.
No going back.
No going back.
No going back.
Thank you, sir. Yorùbá Nation. This is Arole Baba 1010 Media TV. Brings you the legit and confirm about Yoruba Nation. We are at Oyo Town for the Super Mega Rally. Be watching. Yeah. Yoruba Nation, no going back. No going back. Èyí ni ìkànnì Àrólé Baba 1010 TV. A wà ní ìlú Ọ̀yọ́ fún Super Mega Rally Yorùbá Nation. Àwọn ènìyàn sọ wípé Yorùbá Nation la fẹ́, a ò ṣẹrú mọ́. Yorùbá Nation, no going back. A ò dìbò mọ́. No going back. Yorùbá Nation la fẹ́.
Wherever you go, tara mọ́ṣẹ́ o. Whatever you do, tara mọ́ṣẹ́ o. Yo, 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 your time don dey come. Yo, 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 your beat don dey done. You think say God e no dey for your side. And you
This is Arole Baba 1010 TV, brings you the legit and confirm about Yoruba Nation.
We are in Oshogbo, we are in Oyo town. Oyo, at Oyo State. Yoruba Nation no going back.
Ọmọ bàbá wa lọ́yọ̀ọ́, kí ló ṣe fún wa?
Yoruba Nation no going back. Àrólé Bàbá 10. Èyí nìkan ní Àrólé Bàbá 1010 tí a wà ní ìlú Ọ̀yọ́ fún super mega rally. Gbogbo àwọn ènìyàn ní Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation no going back.
Yorùbá Nation la wá.
Ìlú Ọ̀yọ́ la wà lọ́wọ́lọ́wọ́ fún super mega rally Yorùbá Nation. Èyí ni ìkànnì Àrólé Bàbá 1010 TV.
No more election. No more bàbá sọ pé.
Àrólé Bàbá 1010 TV brings you the legit and confirm about Yoruba Nation. Yoruba Nation no going back. Yoruba Nation no going back. Yoruba Nation now, now, now.
Ọmọ Yorùbá là ń fẹ́. Elédè kéde wọn. Èdè bàbá wa gbọ́ nìkan ló kù ká fẹ́ báyìí. Wọ́n ti ń lọ ẹ̀.
Yoruba Nation now, now, now. You can see the crowd. We are in Oyo, Oyo State, Oyo Town. Amusat Lukman, thank you, you are welcome. We are in Oyo Town for the Super Mega Rally, Yoruba Nation. A wà ní ìlú Ọ̀yọ́ fún Super Mega Rally. Ẹ̀ ń wò wá láti orí ìkànnì Àrólé Bàbá 1010 TV. Àrólé Bàbá 1010 TV brings you the legit and confirm about Yoruba Nation. Super Mega Rally. 22 December 2022.
This is Arole Baba 1010 TV brings you the legit and confirmed about Yoruba Nation. Mr. Kayode Alabi, you are welcome. Yoruba Nation no going back. Afusat Lukman. Afusat Lukman. Yoruba Nation no going back. Ó ti ṣeé ṣe fún wa, a ti gba ilẹ̀ bàbá wa. Gbogbo àwọn ènìyàn ìlú yìí sọ wípé Yorùbá Nation la fẹ́, wọ́n láwọn ò ṣẹrú mọ́. No more election. Bàbá kílẹ̀ wí sà? No more, no more election. Wọ́n ní kò sí election ní gbogbo ilẹ̀ Yorùbá.
Yorùbá Nation la fẹ́.
Wọ́n ní Yorùbá Nation la fẹ́.
Ebi pa wá.
Wọ́n ní ebi ń pa wá, wọ́n ń fìyà jẹ wá.
Ìyà ń jẹ wá. Irú èmi báyìí mi ò lọ school.
You see?
Ẹ̀yin náà wò ó, mo kọ́ṣẹ́ àti rówó ra níṣẹ́ di wàhálà.
Come on.
Mi ò níyà, mi ò ní bàbá, fúnra mi mò ń hustle. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo iye tó ń tepo báyìí, ẹ wo iye tó ń ta gàrí.
Yasili ọmọ Yorùbá la fẹ́.
Yorùbá Nation la fẹ́.
Wọ́n ní Yorùbá Nation la fẹ́.
Àfẹ́ kankan mọ́, àfẹ́ election.
Yorùbá la fẹ́, la Àfẹ́ election mọ́.
Àfẹ́ election mọ́.
Kálukọ́ máa lọ, Haúsá máa lọ.
Èyí
Haúsá lọ kí Ìgbò lọ.
Fúlàní máa lọ.
ni ìkànnì Àrólé Baba 1010 TV.
Haúsá lọ kí Ìgbò lọ.
Wọ́n ní kí Haúsá kó lọ ń lọ tiẹ̀.
Ẹ nǹkan tá a fẹ́ nìyẹn.
Kí Ìgbò náà máa lọ sí wọn.
Kí Ìgbò lọ ń lọ tiẹ̀.
Káwa Yorùbá náà dá dúró.
Tá a bá pínyà, nǹkan máa dẹrùn fún wa. Àwa la lépo.
Àwọn Haúsá wọ́n mú wa sí ni.
Àrèpo lówó tí o ṣe kékeré. Àwa la lóúnjẹ. Wàhálà ní gàrí rírà, abọ́ gàrí rírà 300 naira.
Ẹjọ́ èló náà ń ta ráìsì àpò báyìí?
Ráìsì àpò ráìsì ₦48,000. Bẹ́ẹ̀ni, abọ́ ráìsì kan ₦1,500.
48,000.
Kí ló ṣẹlẹ̀? Ó ti tó. Àdìbò mọ́, kò síbò kankan mọ́.
Wọ́n lá ò dìbò mọ́.
Kò síbò kankan mọ́.
Kò síbò mọ́.
No more election 2023.
Nílẹ̀ Yorùbá a ò dìbò mọ́.
Yorùbá Nation. Yorùbá Nation la fẹ́.
Ìtọ́jú wa láya, ìtọ́jú wa lọ́mọ ti tó.
This is our flag.
Kò síbò mọ́, kò síbò mọ́.
Flag wa lélẹ́yìí. Yorùbá Nation la fẹ́.
Ó ti ṣeé ṣe.
Ìyí wọ́n pa wá ti tó. Wọ́n ní àlọ́kàwé akàwé kò síṣẹ́. Wọ́n ní ká tún lọ dáko, a tún lọ dáko, Fúlàní tún pa wá mẹ́. Wọ́n ṣe ń pa wá náà pa àwọn òbí wa náà pa àwọn ìyàwó wa. Bẹ́ẹ̀ náà rẹ̀kú wọn. Èyí tá a ṣe ti tó. Ó ti tó.
No more election.
No more Nigeria, no more election.
No more election. Yorùbá Nation.
Down, down, down.
Yorùbá Nation.
No going back.
A ò jìyà mọ́, a ò ṣẹrú mọ́. Wọ́n lá ò jìyà mọ́, a ò ṣẹrú mọ́. Wọ́n ti gbé àsíá Yorùbá Nation, òun lẹ́ ń wò yẹn. Yorùbá Nation no going back. Yorùbá Nation now, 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 now. This is Arole Baba 1010 TV brings you the legit and confirm about Yoruba Nation. We are at Oyo State, Oyo Town for the Super Mega Rally now. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé, èyí ni ìkànnì Arólé Baba 1010 tí a mú wá sí ojú ìròyìn. A wà ní ìlú Ọ̀yọ́ fún Super Mega Rally lónìí tí ń ṣe ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2022. Àwọn ènìyàn sọ wípé a ò jìyà mọ́, a ò ṣẹrú mọ́. Wọ́n lá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́ o. Yorùbá Nation la fẹ́.
No going back.
Yorùbá Nation la fẹ́.
No, no. Yorùbá Nation la fẹ́. Ní kíákíá.
Ní kíákíá.
Ní kíákíá ní
Ẹ gbọ́ mọ́mì wa, kí lẹ fẹ́?
Yorùbá Nation là ń fẹ́.
Yorùbá Nation lẹ fẹ́.
Yorùbá Nation là ń fẹ́.
A ò ṣẹrú mọ́.
A ò ṣẹrú mọ́.
Ẹ ṣe.
Ilẹ̀ olómìnira làwa ń fẹ́ ti Yorùbá.
Yorùbá Nation, ilẹ̀ olómìnira láti máa gbáyé gbádùn nínú ìrọ̀rùn òun la fẹ́.
Ilẹ̀ olómìnira ti Yorùbá làwa ń fẹ́. Àjìyà mọ́.
Ẹ ṣe.
Àjìyà mọ́. No election.
Àfẹ́ ìjọba ráìsì kóńgò kan.
Nílẹ̀ Yorùbá a ò dìbò mọ́.
Ráìsì kóńgò kan, ẹ̀wà kóńgò kan, ọdún 4 àfẹ́.
A ò fẹ́ ìjọba amúnisìn mọ́. A ò fẹ́ ìjọba atọ́nijẹ́ mọ́. Àwọn tó ń rẹ́ni jẹ tó tún rẹ́ni tà.
You can see the crowd, the population. People said no more election in Yoruba territory. Ní gbogbo ilẹ̀ Yorùbá wọ́n lá ò dìbò mọ́, a ò dìbò mọ́ nílẹ̀ Yorùbá.
Nation la fẹ́. Wọ́n lá ò ṣẹrú mọ́. Wọ́n lá ò dìbò mọ́. Nílẹ̀ Yorùbá a ò dìbò mọ́. A fẹ́ dá dúró. Àwọn àkàndá Ọlọ́run lẹ́ ń wò wọ̀nyí. Táwọn náà sọ wípé wọ́n lá ò dìbò mọ́.
PDP, Labour Party, APC, PDP, àní gbogbo wọn sẹ́, gbogbo wọn sẹ́.
This is Arole Baba 1010 TV. Bring you the legit and confirm about Yoruba Nation.
Àwọn àkọ́dá ò ní jáde. Wọ́n fìyà jẹ wá pọ̀. Wọ́n fìyà jẹ wá. Wọ́n mú sí
Yoruba Nation.
Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Oòduà.
This is Arole Baba 1010 TV. Bring you the legit and confirm about Yoruba Nation.
Kéjáwó lápá tí yóò yọ.
Káde gbómi làkàná, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá. Ẹ̀kọ́ bá mọ bí àmì lọ, ṣe bóyá ká padà sílé, ká jáwọ́ lápò tí kò yọ, ká lọ gbómi làkàná.
Èyí ni ìkànnì Arólé Baba 1010 TV tí a ń mú wá sí ojú ìròyìn láti ìlú Ọ̀yọ́. Ní Ọ̀yọ́ State ní a wà lọ́wọ́lọ́wọ́ fún super mega rally Yorùbá Nation no going back.
Orílẹ̀-èdè Yorùbá tó
Ní kíákíá. Yorùbá Nation no going back. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Èyí tún ni àwọn àkàndá Ọlọ́run tí ẹ tún wò ní ojú fọ́nrán wa. Wọ́n sọ wípé Yorùbá Nation la fẹ́. Wọ́n lá ò dìbò mọ́ ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní kò síbò mọ́. Wọ́n lá ò dìbò mọ́. Òyì tá a ṣẹrú ó tó gẹ́. Wọ́n lá ò ṣẹrú mọ́.
Ìyà yìí pọ̀, Ìyà yìí pọ̀.
Ìyà yìí pọ̀. Ìyà yìí pọ̀.
Ìyà yìí pọ̀.
Bàbá mi, ẹ jọ̀ọ́, bí èló lẹ̀ ń ra epo nísìnyí?
Owó kò níye ní sá o.
Ẹ bọ̀dá gbọ́ wípé àwa là ń ṣe epo ní orílẹ̀-èdè yìí, àwa la wá ń jìyà epo tó wá yẹ kó rí bẹ́ẹ̀, ọmọ ẹlẹ́ran wá ń jẹ gungun. Yorùbá Nation la fẹ́.